من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، صلوات ربي وسلامه عليه. أما بعد. Olúwa dúpẹ́ fún ọ, Olúwa dúpẹ́ fún ọ. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi alladhi hadana li hadha wama kunna linahtadiya lawla an hadana Allah. Olúwa ma lóore o, pọ̀fọ̀nà dáadáa ma wá báyìí. Alhamdulillahi rabbil alamin. Àpadà sí aburú bó ti lè wù kó kéré ma, ọlọ́ndàkùn yàwáyà. Ìbọ̀lá tún ti ń rí yìí, ọ yàtọ̀ fún bí tọ́lọ́run tá ti mọ̀yìn ọlọ́mọgbẹ̀bẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo ilé ìta bá wá ń ṣe náà, Olúwa kó mọ́sá gbà lẹ́sìn, kó tẹ́wọ́ gbà. Lẹ́yìn tí mo ti forúkọ Ọlọ́run bẹ̀rẹ̀, tí mo sì tọrọ ìkẹ́ Ọlọ́run àtàánú rẹ̀ àtórí ajẹ́jẹ́tàn rẹ̀ kó bá ọ̀gá wa, aṣíwájú wa, annabuwa Muhammad sallallahu alaihi wasallam, àti gbogbo àwọn ará ilé àtàwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alaihi wasallam, àti gbogbo ẹni tí bá ń tẹ̀lé súnnà annabi wa náà tí ó fi dìjọ́ alìkìyàmà. Olúwa mọ́sá kẹni kọ̀ọ̀kan wa náà kúnnú àwọn olórí rí ẹ̀dá bẹ́ẹ̀. Àmín. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, bẹ̀rẹ̀ látorí àwọn agbàlejò wa àgbà lónìí, àwọn bàbá wa ọ̀gbàrá, àbí? Ọlọ́run ò ní jẹ́ ma padà sí ibú. Bí a bá máa bọ́lọ̀n bá máa fún yàn láyé pé toríkọ̀ sáyé rẹ̀ bá bá tán rẹ̀ ní lókù, wípé ká lè bá òkú ọ̀run sọ̀rọ̀, kọ̀ sáyé rẹ̀ nínú Ìsìlámù. Gbogbo ẹni ó bá lóhun bókú sọ̀rọ̀, ẹni rọ́ ní ń pa. Àmọ́ bọ́bá ipáyé rẹ̀ ń bẹ ní ọ́n dá mi lójú, insha Allahu ta'ala, inú ọjọ́ tó dáa jù fún bàbá bàbá àgbà tí wọ́n ní àyè yìí, òun ni ọjọ́ òní ta jókòó yìí. Bọ́bá ipá lè láǹfààní àti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò bẹ́ẹ̀, gbogbo tí wọ́n ń gbé sí lẹ́yìn rẹ̀, wàláhì nínú tí dáadáa rẹ̀ ọba ni tí ọba wọn bí tí wọ́n wà, onírú jókòó tò ní kọ́lọ̀kọ́ mọ́sà bá wa gbà bẹ̀ fún wọn. Mọ́ bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Bọ́lọ̀n ti ní kẹ́yìn ó sí ẹ̀yìn àwọn àgbàlagbà báyìí, Ọlọ́run jẹ́ yín náà dàgbà kẹ́ pẹ́. Gbogbo gbàtẹ́yìn náà bá wà ń rú ipò tí wọ́n wà yìí, Ọlọ́run ní jẹ́ wọ́n bẹ́yìn tí náà jẹ́. Ẹ dákun ẹ ṣàmín. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, inú hadithi annabi tó fẹsẹ̀ rinlẹ̀, annabi ní idha mata ibnu Adama inqata'a amaluhu illa min thalath. Annabi ní gbogbo ọmọ annabi Adama pátá, ẹnu bí ó bá ṣiṣẹ́ dé mọ́ ńgbà tó wà láyé, òun náà lọ́wọ́ rẹ́kọ̀dù ẹ̀. Ìjọ tí Ọlọ́run bá ti ní ó tó ìwókò láyé lónìí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní wọ́n close record of deeds, gbogbo pé ó ṣe báyìí, ó ṣe báyìí, tó ń tọ̀ wọn àpàdé lọ́jọ́ náà. Illa min thalath. Ànábì ní wọ́n wá sí fresh record kan fún tí wọ́n máa rìkọ́dù nǹkan mẹ́ta péré sí. Nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ànábì sallallahu alaihi wasallam ní wa waladun salihun yad'u lahu. Bọ́bá fọmọ dáadáa kalẹ̀ sáyé, ọmọ dáadáa yìí yọ́ ma wá ṣiṣẹ́ tí ó ma jẹ́ wọn ó bùn ládùá lẹ́yìn ìgbà tó wọ́n sí mọ́. Ànábì lára tí ó kù tí ó ma jẹnu, tí ó ma bókúnù. Ẹ̀rí gbogbo èyí táwa ń ṣe lẹ́yìn wọn ni Kọ̀ bá wọn bí ọ̀bá tó kó bá wọn gbà mí. Àmọ́rù ìpìlẹ̀ dáadáa tí wọ́n pìlẹ̀ yìí, tọ́lọ ní wọ́n tọ́ ọmọ lọ́nà tó dáa, táwọn ọmọ fi wọ́n rántí pé tí bàbá yìí gbé kalẹ̀ yìí tọ́lọ́n lọ́lọ́un fẹ́ fi ṣe. Bó ní ó ṣe máa jíṣẹ́ tọ́lọ́n náà ila yawmil Qiyamah, waladun salihun yad'u lahu. Bọ́lọ́wà ti ṣe bẹ́ẹ̀ fún bàbá wọ ọ̀gbàrá, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Torí náà gbogbo eléyìí mo fi ń kí ẹ̀yin ọ̀gbàrá fámìlì ní o. Ẹkú àsẹ̀yìndé bàbá, èyí onílàsẹsẹ̀ máa sẹ̀yìndé bàbá ní pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Àti irú ilé ìtẹ́ bá ti ń ṣe kọ́ bá jọba yìí, wàláhì bó ti rínú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní tí ó máa bá wọn onírú nǹkan báyìí. Ọlọ́run jẹ́ kí àwa náà rọ́ mọ́ dáadáa tí ó gbẹ̀yìn ẹnì kọ̀ọ̀kan wa náà. Mo wá kí gbogbo àwọn àlejò wa, àwọn bàbá wa Senator Solomon Abdulgani, èmi tí ma gbókọ wọn pẹ́. Alhamdulillahi Rabbil Alamin. Ọlọ́run ò ní bá dáadáa tí iná jẹ́. Àwọn bàbá wa Àkàndé, Jákàndé, Allahu Akbar. Akẹ́yìn náà, wọ́n dákọ wọn lẹ́ẹ̀kan ní òjé rántí. Ẹ̀lẹ́, akíyín, àfikíkíyín kí bàbá wa àgbà Jákàndé ìtàkọ́kọ́ náà. Ọlọ́run ní dáwọn náà máa padà sí ibú. Ọlọ́run ó ṣàlékún dáadáa wọn. Mo kí àwọn bàbá wa honorable member, bàbá wa Sọ̀búr Ọláwálé. Bóyá ayíyún náà padà lónìí. Bàbá wa kí ni? Asọ̀búr ọ̀dàbẹ́. Ó kọta bá rẹ̀ rí pé orinlẹ̀ pókọ Ọlọ́run ni la máa fi ábùdù sí. Asọ̀búrù ọ̀sẹ́ rí pé ní ó kọ Ọlọ́run ló wà. Ẹ̀ ní bínú wà sí láwà. Bàbá wa Asọ̀búr Ọláwálé, honorable member, Lagos State House of Assembly. Akẹ́yìn náà, ọlọ́wọ́ bá wa kí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo wíwá tẹ́ wá bí lónìí, ibi tẹ́yìn náà ti bá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ pàdánù ẹ̀, kò ní jẹ́ mi náà pàdánù ẹ̀, kò ní jẹ́ ní kọ̀ọ̀kan wa náà pàdánù ẹ̀. Mo wá kí Honorable Justice Abdullatif Kamaluddin, Justice Alfa ọmọ Alfa. Gbogbo bí ẹ bá ti ń gbọ́ Kamaluddin, sẹ́mọ̀pọ̀ kan lè jọra wọn, tí justice ò jọra wọn, bàbá náà nù. Kamalu tẹ́ ń gbọ́, àwọn bàbá wa ṣe Kamaluddin, ẹ̀jẹ̀ wọn ló jókòó yìí. Sẹ́rí pé wáàsí mi túnnù fún wa náà. Níbi ó yá ti bá ọmọ bàbá náà láti bá wọn yìí. Níbi ó yá ti bá kíni? Ká ti máa gbọ́ pé àwọn ọmọ ọmọ àwọn bàbá wa ṣe Kamaluddin. Irú báyìí Ọlọ́run ní yọ́pò ní máa tí náà. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run dá lọ́lá dáadáa, ó pàdánù tí ọ̀bá rọmọ jogún ẹ. Òun lásọ tàwọn bàbá wọ ọ̀gbàrá ní. Báwọn bá dárú, àbí mọ́ṣálásí wọn náà kọ́ yìí? Mọ́ṣálásí àwọn kan wá pé èlò lẹ́rà, èlò lẹ́rà. Lẹ́bàá fi kọ́ ṣọ́ọ̀bù ẹ fi kọ́, bàbá yẹn ti lọ, wọ́n ń ṣe bẹ́ẹ̀ fẹ́ lòmí. Mo tún bá bàbá ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó gbẹ̀yìn tí ẹ̀ sì jẹ́ kọ́ dàrú bẹ́ẹ̀ bí mo ti wílẹ̀ kan ní, ẹ̀yin náà rí èèyàn dáadáa gbẹ̀yìn tí yín náà, ẹ̀san ní. Tí èèyàn bá ṣe yọ gbà. Torí náà, Honorable Justice, ẹkú rìn, ẹkú àfọkàn sí púpọ̀, mọ̀mọ̀ pọ́wọ́ yín dí púpọ̀. Torútorú ni wọ́n wọ Èkó ń bíbà ìlànà. Mọ̀mọ̀ pé bí Ájì Lùkúmánù ti tóbi tó lọ́wọ́ yín, ọlọ́jẹ́ yìí náà ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò ní bà yín jẹ́ láàrin ara yín o. Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín náà bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ Ájì Lukman Ọ̀gbàrá. Bàbá wa ìmáàmù, the chief host ilẹ̀ yín náà. Agbàlejò àgbàlẹ̀ yín náà. Alhamdulillahi Rabbil Alamin. Inú mi dùn ńgbà wọ́n pe ìmáàmù jáde pé ìmáàmù mọ́ṣálásí tí mo wà ń bẹ̀ yìí ní kó wá kẹ́kọ̀ọ́. Ìwọ́n ń retí irú Kùránì wo ní gbọ́. Wàláì, a gbọ́dọ̀ parọ́, ibi ọ̀rọ̀ Ọlọ́run la wà. Ń retí pé toráwò ní lè dákẹ́.
Wàláyà nílé dákẹ́, bí wọ́n bá yà bínú náà wọ́n bínú. Pé sírú àwọn Kùránì táà máa gbọ́ tó ṣe pé ní ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí, wàláhì bí mi bá kírun tán, èmi túnrùn mé kí o. Èèyàn gbọ́dọ̀ tán rẹ̀. Ànábì ní la salata liman lam yaqra bi fatihatil kitab. Ànábì lẹ́ni tí ò ké Fátíà dáadáa kò nírun. Ẹ̀nà wá tọ̀ lẹ́yìn máàmù tí ń ké mangalubi. Ok. Ọ̀dà. Ṣé mọ̀ pé ẹ̀mí èèyàn náà máa sọ fún yẹn pé ṣé mo nírun? Ibi tí ń sọ̀rọ̀ lọ́nà. Mo kí wa kú oríire pọ́lọ̀ ní a nírù ìmáàmù báyìí tí wọ́n kí al-Qur'an al-Karim kama unzila ala Muhammadin sallallahu alaihi wasallam. Bọ́lọ̀ ti sọ kalẹ̀ fà nẹ́bì gan, torí a gbọ́dọ̀ tán rẹ ní ìjọta nẹ́bì ń sọ pé la salata liman lam yaqra bi fatihatil kitab. Ànábì lẹ́ni tí ò ké Fátíà ò nírun. Ẹ dákun, irú Fátíà wo lànẹ́bì ń wíjọ náà? Fátíà tó mọ́ àbí ìjẹ́ ọ̀gbọ́rí? Káwa náà dáhùn. Èyí tà nẹ́bí mọ́ ní pẹ́ni tí ọba ké ò nírun, àbẹ́ èyí táwà ń ké lẹ́yìn ẹ̀? Ẹ dákun, gbogbo ibi tó bá kù sí ẹjá tún ṣe. Kódà kéyàn ó fọdún 10, 20, 30 ọdún kírun kọ́mọ́ wà ní kankan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Àmọ́ngbàtà nẹ́bí bá ti kìlọ̀ kalẹ̀, àwa ló kù ká gbọ́ o. La salata liman lam yaqra bí fatihatil kitab. Torí náà, bàbá wa ìmáàmù, ẹ kú iṣẹ́ púpọ̀. Ọlọ́run ní jẹ́ iná ọmọ padà sí ibú. Ọlọ́run ó san yín lẹ́san dáadáa. Mo kí àwọn àlùfáà mi ní ẹ̀gbẹ́ yín, Àlùfáà Suleiman, barakallahu fikum. Mo kí àwọn ìyá wa, àwọn tí wọ́n dákọ lẹ́ẹ̀kan náà, wọ́n láwọn ìyá wa ọ̀gbàrá kan náà bẹ̀m̀bí, àti gbogbo àwọn ìyá wa tí ayò ní gbà wá láti máa dárúkọ. Ẹ wá gbà mí láyè kí n kí gbogbo wa báyìí àti gbogbo ẹ̀yin jàmáà náà tẹ́ wá gbọ́rọ̀ Ọlọ́run pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. At-Tawhid, the purpose of human existence. At-Tawhid awwalan, law kanu ya'lamun. Kí lolúwa torí ẹ̀ dé mi àtẹ̀yin sáyé? What is the purpose of our existence? Nítorí bó ti lè wù kí agbádùn ká máa tanra wa tó, Ọlọ́run a máa máyà àwọn òdodo ọ̀rọ̀ kọ̀ọ̀kan wá. Kódé èèyàn náà máa sọ òdodo fún rẹ̀ ńgbà míì tí ò nídìí kẹ́nìkan sọ fún un. Inú òdodo tí ó ń kálukú gbọdọ̀ bíra rẹ̀ ni pé, why am I here? Why? Am I here for a purpose or for no purpose? Ṣé mo kàn wà láyé yìí náà? Ẹni ó sì ní wà ń bẹ́, kò ní èrò kankan tó torí ẹ̀ pé kí n wà ń bẹ́. Ẹni tí ó bá ní tán rẹ̀, the answer to this should be no. Àfi bẹ́yàn bá tán rẹ̀ lókù. Èsì lérò béèrè báyìí ni pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹni ó ní máa bẹ ní orí ilẹ̀ ayé yìí, ó gbọdọ̀ ní tó ní wá ṣe. Olúwa ọba ló dá wa, kò sí iyè méjì ń bẹ. Àtẹni tí ń sin, àtẹni tí ó sìn, òǹkálukú náà ń gbọ́rọ̀ bá dójú ẹ̀, yóò gbà pé ọba kan ló dáhùn. Ìbéèrè táwa bíra wa ni pé gbogbo ẹni tí ń ṣe nǹkan, ẹ mọ̀ pé èèyàn dá nǹkan yàtọ̀ fún pé ń ṣe nǹkan. Àmọ́ ká ti ẹ̀ mú látara pé ẹni tí ń ṣe nǹkan, a maker, torí maker lọ́lọ́run náà, òun ló make gbogbo wa. Ǹjẹ́ a lè rẹ́ nìkan bó ti lè wù kó kéré tó níran makers, kọ́kàn máa make tí make without a purpose? Àbẹnijẹ́ ọ̀gbádùn ni wọ́n kàn pé ọkàn sí náà ni. Microphone tí ń fi ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni tí ó invent ẹ̀, níjọ́ tó wọ́n ó gbé kalẹ̀ pé ẹ jẹ́ ń gbé nǹkan kan kalẹ̀ tẹ́nìkan ó mú lọ́wọ́ báyìí.
Bọ́hun rẹ̀ ti lè wá wò kéré mọ́ iye kilometers tẹ́ bá fẹ́ wọn mọ́ gbọ́ kí wọ́n mọ́ gbọ́ mẹ́. Ẹ̀rákùn tó ní purpose àbí kò ní? Ó ní. Ẹbí canopy tẹ́ǹtì lẹ́jókòó lábẹ́ rẹ̀ yìí. Wọ́n kàn sí ni.
Wọn ò ní nítorí nǹkan gẹ́jọ́ tí wọ́n ń ronú pé bàbá ń ṣe nǹkan kan lọ́wọ́ òjò lè dé. Bàbá wa ń bì kan òòrùn lè mú. Sáwà máa túká ní ìta láàlò wákàtí kan mẹ́, àlò wákàtí 2, káwá pé tọ́ òjò bá ti dé kọ́nà bó sì rẹ̀ márùn náà lálò kádìdè.
Wọ́n ní purpose ni pé a ọgbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹjá ṣe nǹkan kan tó ṣe pé a máa gbé tó ti wá lọ, òjò ó sì máa rọ̀, òòrùn ó sì máa ràn. Bẹ́ẹ̀ lórí ọmọ èèyàn lásánú gbogbo ń tọ́mọ ènìyàn ń fọwọ́ rẹ̀ ṣe wàláhì òun ló mọ́ tó dé tó ń fi ṣe pé in tí mo fi ọmọ ṣe ní. Walillahi al-mathalul a'la. Nígbàtọ́mọ èèyàn bá wá ní purpose tí ń fi make, ìjá wá bá làákà ìmú kí ṣètọ́ ni ọ̀tọ́ mi èèyàn débi pé èmi náà ní ma decide tí mo fẹ́ máa ṣe láyé, ẹni ó make mi ò ní pláàni fún mi. Pé mọ́kàn bára mi yàyí náà ni mo sì gbà pé mi kí mo ṣẹ̀dá ara mi sí yàyí. Àmẹ́ni ó dá mi wá òun ò ní purpose kan tó fi ní máa bẹ́yà yìí, èmi ní ma ya pátánì bó ti wù mí. Ni mo fi ní àwọn òdodo ọ̀rọ̀ nú kọ́dà bẹ́yàn ò kéwú tó yẹ kí làákàyè ó pé yàn kọ́ sọ fún yàn pé my creator must have a purpose for creating me. Ẹni ó dá mi Ọlọ́run ọba Rabbu samawati wal ard. Ó gbọ́dọ̀ ní nǹkan kan tó torí ẹ̀ tẹ́ dá mi o. Bá bá gba ilé yìí tá sì gbọ́dọ̀ gbà. Ìbéèrè tí ó wá tẹ̀lé ní pé kí nìkan náà? Ẹni ó ṣe canopy àmọ́ tó ń torí ẹ̀ sí. Ẹni ó ṣe microphone àmọ́ tó torí ẹ̀ sí. Ẹni ó ṣe tí àtàfí ń jòkó àmọ́ tó torí ẹ̀ sí. Kí lọ́lọ́run torí ẹ̀ dé mi àti wọ sáyé? Ọlọ́run wá dààmú wa, kò ní a máa wá jìnà. Torí bọ́ bá fi wá sípò pé ẹ̀yin náà ní ẹ discover rẹ̀ fúnra yín. Ẹni tí ó bá sì wá discover the right purpose of creation yóò díyà, yóò jẹ náà. Ìpé lọ wádìí, wọ́n náà fi làákàí rẹ̀ pé èé ṣe tọ́lọ̀ ní ma bẹ́yà yìí. Bọ́lọ̀ bá ní wò orí díhun wá, Alhamdulillah. Ìwọ tó ọba mọ́ tí mo torí ẹ̀dọ́ kọ́dọ̀ díyà, bọ́lọ̀ bá ṣe bẹ́ẹ̀ náà kò sẹ́ni tí ó bí. Àmọ́ wà láì inú àánú rẹ̀ kọ́dà kò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run wá sọ odidi verse Al-Qur'an al-Karim kalẹ̀. Nínú Al-Qur'an al-Karim tó nílé nìna tó gbé kalẹ̀ síbi tí ń bù náà. Olúwa ní, this is my purpose in creating you. Ẹ̀yin kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa dàmú kí. Qala Allahu azza wa jalla. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imun. Inna Allaha huwa ar-razzaq dhul quwwatil matin. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run láti èèyàn àtàwọn tó rí bí yín àwọn àlìjànú. Èmi ò torí nǹkankan dá yín wáyé illa liya'budun, àbíkẹ́ ẹ̀sìn mi, kẹwàá jọ́sìn fún mi ni. A jẹ́ pé gbogbo ń tàà ń gbáyé ṣe níjọ́ tí pọ́pọ́sì yìí ta bá ti rìmúùvù ẹ̀kó mẹ́, àwa ló kù tá ń ṣe tó wù wá láyé nù, ìtọ́lọ̀ ní àwá ṣe àti pàtì. Bí ṣètọ́ ni ọba wá tọ́mà nẹ́bí Adámà, ọlọ́mọjá agbára ṣètọ́ ni ọká wa, ṣètọ́ ni ọmọ wá fẹ́ sí ọ létí pé ẹ̀sìn yẹn lékẹ́, Islam yẹn, kọ́dà wọ́n torí ẹ̀tẹ́ ẹlòmí lọ́bí nǹkan mí, ẹ̀yin Muslim,
ó máa lè.
Ẹ jẹ́ analyze ẹ̀, kí ló lè? Alẹ́ ni ó dá wa, ó ní that is the purpose tẹ́mi fi dá yín. Nínú àánú rẹ̀, Nínú àánú Ọlọ́run, àánú tí è ṣe pé a ní right kan láti deserve ẹ̀ pé ọgbọ̀dọ̀ fún wa lélẹ̀ ikun. Ọ wá dá wa in a way tí ó jẹ́ kí ó ṣe pé ní ànírí nǹkan míì ṣe. Bọ́lọ̀ bá fẹ́ ṣe bí ó lè ṣe o. A ní lè ronú nǹkan míì. A ní ní ability or facility or capability to do any other thing. Yàtọ̀ fún kí ni? The purpose of creation. Àwa náà mọ́ tọ́mọ èèyàn ń dá gẹ́gẹ́ bí mo ti wí fún yín hùn. Microphone yìí lẹ́yìn kí n fi sọ̀rọ̀, kí ló wúlò fún mọ́? Ṣé mo lè fi tolé? Ẹ́? Ṣé mo lè fi jẹun? Mo lè gbé ìwọ̀n náà, ó yẹ kó ṣe gùn mọ́tò gbé mi lọ Ìkòròdú. Kò sí ṣe the sole purpose tẹ́ni ó make ẹ̀, make ẹ̀. Níjọ́ tẹ́ ẹ̀ bá ti lò ó fún purpose ni, ẹ̀ render rẹ̀ useless. Ẹni ọwá dá microphone tóun lè ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tó dá yẹn tóun náà ò lè ṣe bẹ́ẹ̀. Wípé 24 hours in 7 days, ẹ ní ní nǹkan míì tẹ́ lè ṣe àfìbádọ̀ Ọlọ́run. Wàláhì bọ́ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ yóò ṣe. A ní lè ro nǹkan míì. Àti ẹ̀ ní lágbára àti ṣe nǹkan míì ju pé sásìn lọ́hùn, sásìn lọ́hùn. Àmọ́ nínú àánú rẹ̀, Ọlọ́run má jẹ́ a dọ́lọ́run lẹ́bi. Nínú àánú rẹ̀ tó wá gbà wá láyè pé ẹ̀yin náà gbádùn ayé. Ẹ̀yin náà ní tí yóò wù yín bí ọmọ nìyàn mọ́ yọ̀ǹda ẹmọ ẹsẹ̀ yíò náà. Aláṣejù lọ́mọ Ànábì Adama. Àwa wá dojúkọ in tó gbà wá láyè in addition to the purpose of creation. Torí ẹ má jẹ́ á gbàgbé, òun ọ̀kan dá wa wáyà yí pé bàbá délé ayé ẹ máa lọ ṣe tó wù yín. Ó ní tèmi ní ẹ wá ṣe ní. Àmọ́ nínú àánú mi náà mọ́ gbà yín láyé ẹ ṣe nǹkan míì. Ẹ kẹ́kọ̀ọ́, ẹ wápò, ẹ lówó, ẹ níyàwó, ẹ bímọ, ẹ kọ́lé. Ẹ dákun, ẹ jẹ́ á tún bíra wa wò nílàáká ìkájẹ̀ tó wọnú tírà. Ẹ dákun, jọ wá bá mú kọ́ wá ṣe pé àwọn ọmọ gbà yín láyé ẹ̀ yìí, òun ní ọwà dí in tóun torí ẹ̀ dá wa sáyé lọ́wọ́. Torí bọ́lọ̀ bá ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ nìkan jóná, sàírù, jahannama, wàláhì Ọlọ́run ti justify rẹ̀, Ọlọ́run mọ́sẹ̀ wá nú ọmọ náà ni. Àmọ́ wàláhì is justified. Pé èmi tí mi ní ẹ wá ṣe ni. Àmọ́ in addition to that, ẹ máa ṣe báyìí bẹ́ẹ̀ bá fẹ́. Ẹ máa jẹ báyìí bẹ́ẹ̀ bá fẹ́. Ẹ máa rìn báyìí bẹ́ẹ̀ bá fẹ́. Káwọ̀ wá wò pé ẹnu díẹ̀díẹ̀ yìí náà kọ́dà kọ̀ sáyé ẹ̀. In tí ò wá ní jára yẹ̀ ni iṣẹ́ táwà ń bẹ̀rà wa. Ẹ dákun, bọ́lọ̀ bá bínú torí yíhun, ṣé kò tó bínú? Mọ́sọ̀ in tí ó fi táàfí rí pé bọ́lọ̀ bá bínú wàláhì ó tó jù bẹ́ẹ̀ lọ. Ẹjẹ́ mi rí ó bíra wa, èwo ló pọ̀ jù nínú tọ́lọ̀ ní a wá ṣe láyé tó jẹ́ purpose jẹ́, àti nínú tó gbà wá láyé rẹ̀ pé tọ́ mọ́ yọ̀ǹda fún yín. Wàláhì mọ́ yọ̀ǹda àwọn ló pọ̀ jù. Sẹ́mọ̀ kí gẹ́gẹ́ bí àwọn ọmọ èèyàn, bàbá gbáyàn láyé nǹkankan lẹ́yìn ìgbà tá bá satisfy needs ti wa tán ni. Bẹ́yàn bá dálé iṣẹ́ lẹ̀ nísìnyí, yọ́ wà ní kéyàn ó ṣiṣẹ́ lóṣù 11. Yọ́ wà ní ọwà entitled sí kíni? Annual kíni? Annual leave. Èéṣe tó ní ó leave oṣù 11 kó fóṣù kan sí ọ́. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn sí èèyàn nù. Pé kó tó entitled sí a month leave, o gbọ́dọ̀ serve mi for 11. Ah, tabarakallah. Olúwa dúpẹ́ fún ọ. Jalla jalaluhu jalla. Ọba aláàánú, ọba oníkẹ́. Èèyàn sí èèyàn, ó sìn mí lóṣù 11. Ẹwà fún ọ ní gíní, ìfún ọ ní oṣù kan. Èmi kí mọ́ dá ọ. Ọlọ́run kẹ́ tí ọ sọ́dọ̀ mi pé inú tó fún èmi ó ju ti ẹ lọ, tọ́rọ ló fún èmi náà. Àmọ́ wá pín tèmi, ó ṣe kíni? Ó ju ti ẹ lọ náà ní opportunity.
Ẹnu advantage tí ń lò náà nù. Ọ wà kọ́kọ́ sìn mí for 11.
Kí n tó bùn ọ ní 1.
Mo ní èése táwọ̀ ọmọ ṣe bẹ́ẹ̀ bá ti ń se sọ́lọ́run ní èése táwọ̀ ọgbà. Kó se pé 11 months ní a fi gba ẹni tí ń jẹ lábẹ́ wa. Nǹkan jẹ lábẹ́ wa ní àwáká dá o. Pé bọ́ bá ti sáàbù mi for one month, go on leave for 11 months. Kò sẹ́ni tí ó dánwò, kò sí lórílẹ̀ ayé. Opposite ni tọ̀rọ tọ́lọ́run, wà láì tọ́lọ́run jọ tí mo wíhun. Ẹ sáàbù ara yín for 11 months. Oṣù kan náà ti tó, ẹ fi sáàbù èmì Ọlọ́run. Bí tọ́lọ́run ti jọnù. In many respects, jẹ́ fún bó ti jókòó náà jẹ́ nàkan sí ọ. Wákàtí 5 tó tóbi tó dàbí òkè lójú ọmọ ànábì Ádámà. Ẹlòmí ọmọ jẹ́ mùsùlùmí ló kọ lásán wà ní ìrun yẹn ní kan ní kọ̀ọ̀kan kẹrùn ní. Kí ní jẹ́ Ìsìlámù mọ́ lára wákàtí 5 péré in 24 hours. Ká múrun lásán, ìrun tó dàbí òkè lójú rẹ̀ ni. Gbogbo èèyàn farabalẹ̀ tó bá kí báwọn ìmáàmù ti farabalẹ̀ ké Kùránì lẹ́ẹ̀kan, yàtọ̀ fáwọn ìtawà náà máa làlàlà. Wàláì, maximum of 2 hours ló fi kí gbogbo wákàtí 5. Maximum, maximum. Generously, bàbá put it generously. Oh, need 2 hours. In how many hours? In 24. 22 yòókù ńkọ́, ìwọ ló ní. Sùn ń bẹ́, lọ bí iṣẹ́ ń bẹ́, ṣeré ń bẹ́, báwọn ọmọ rẹ̀ ṣe, báyàwó rẹ̀ sáwàdà, ẹ́ lóòdé kómọ, lóòdé ẹbí. Ẹnìkan tún wá pé 2 hours yìí pọ̀ fọ́lọ́run, sẹ́rípọ̀ yẹ kó jíyà, kó jẹwé yámọ̀, àbí? Wàláhì bẹ́ẹ̀ ni, ó yẹ kó jẹ ìyà, kó jẹ ewé yámọ̀. Bó ti rínú gbogbo ọ̀nà aspect tọ́lọ̀ ní ìlàlìyà bòdó. Abákò ń bí èyí hun, ẹbọ́ bí àwẹ̀, Honorable Justice, gba àwẹ̀ for 29 or 30 days out of 365 or 66 days. Ẹ̀yin náà wò kí ni percentage tó take. Tí kò fẹ́ dàbí 11 to 1 àbí kó jù bẹ́ẹ̀ lọ? Gbàwẹ̀ fọ́lọ́run for 29 or 30 days. Ìwọ máa jẹun for the rest. More than 300 days ni wó fi jẹun. Kẹ́nìkan tún wá pé inú àwẹ̀ yìí ni ọ sàmú. Sẹ́ríkọ́ yẹ kọ́ jẹ ìyà, kọ́ jẹ ewé ìyá mọ́. Tọ́rọmà nẹ́bí Adámẹ́ mọ́ wọn rẹ̀. Zaka ń kọ́, gbogbo tó tí ṣètọ́ ni ń fẹ́ sí ọ létí bí ìgbà tí Ìsìláàmù lè ní wà láì kò lè, ọfẹ́ kó bọ̀ ni. Kí ní jẹ́ zaka nú Ìsìláàmù? 2.5% of your wealth. 2, pé 20 bá. 2.5. Ẹnìkan ó illustrate ẹ̀ ń jò ní mú ní Allahu Akbar. Ó mú èso kùkúmbà kan táà mọ́ gé slices tàbí jẹ sàládì ni. Ó ní sẹ́ mọ́ tí ń jẹ́ zaka? Ń jẹ mọ́ lónìí. Ó wá gé kùkúmbà kan sí slices 10. Ó gé in slices lọ́nà 10. Ó ní tí ń jẹ́ zaka ni pé Olúwa ní ìwọ mẹ́èyàn kó mẹ́sàn. Ìwọ mẹ́èyàn kó kíni? Nínú kùkúmbà tá a pín sí 10 yìí, ìwọ kó mẹ́sàn, ìwọ ló ní. Mẹ́sàn ipò àrùn ma kó lọ. Ma kó lọ. Èmi náà mo fún ọ. Okùn mélòó ńlẹ̀? Ọ̀wàdà, ẹ̀rákùn ń bó ní gẹ́ yọ̀kẹ́ yìí lọ. Ọ̀ má gbé gbogbo ẹ̀wà. Ọlọ́run kọ́dà má gbé gbogbo kíni? Ẹyọ kan nú 10 wá. Ó tún wá la ẹyọ kan yìí. Ọlá sí mélòó? Ọlá sí mẹ́rin. Ìwọ ti kó mẹ́sàn òun. Ọkẹyọ kan lẹ̀, Olúwa tó ní ọlá sí mélòó? Là sí mẹ́rin. Mẹ́rin yíya ń àjọ pin náà ni. Ṣé mi ó mú kan bẹ́? Mọ́ mú kan. Ìwọ tún kó mélòó? Kó mẹ́ta. Wàláhì bọ́lọ̀ ti rí nù. Kí ni ṣètọ́ ní ń dàmú wá sí báyìí? Kó 10 odindi. Ẹyọ kan tó kù làá sí mẹ́rin. Inú mẹ́rin ìwọ tó kó kíni? Kó mẹ́ta. Sẹ́rẹ́ tí ọba yọ zàká, sọ́yẹ kó jíyà kó jẹwé yá àbíkọ̀ yẹ? Ẹ̀yin lẹ wíbẹ́ o. Wàláhì ọyẹ. Kó jẹ ìyà, kó jẹ ewé ya. Torí náà, bọ́lọ̀ ti láàánú ẹ̀mí rẹ̀ tó nu,
Òun Lẹ́fi wá mọ̀ pé bẹ́ bá gbọ́tẹ́ nìkan bá ń sọ pé à ọ̀rọ̀ tàwídì yẹn lè, ọ̀rọ̀ bá dátàrà fà yí lè, tó lè. Ẹyọ kan nù mẹ́ta nù mẹ́wàá tó lè. Wákàtí 2 nù 24 hours tó lè. 30 ẹjọ́ nù 366 days tó lè. Àfi bí ṣètọ́ ni ọba kó bá yàn, ìsìn tí ń kó bá wà bọ̀ ọjọ́ ti pẹ́, tẹ́mọ̀jọ́ ti bẹ̀rẹ̀. Ẹjá rárá wa létí. Wàkúnná ya Adamu uskun anta wa zawjuka aljannata wa kula minha ragadan haythu shi'tuma wala taqraba hadhihi ash-shajara wala taqraba hadhihi ash-shajara. Olúwa ní ẹran tí kọsẹsẹ bẹ̀rẹ̀ lórí ẹ̀yin tó ní yìí 2017 kéṣù bẹ̀rẹ̀ ẹsẹ́, ó ti bẹ̀rẹ̀ rẹ̀ pẹ́, ìwọ ni ọgbá rẹ̀ kò lọ́wọ́ ẹ̀. Níjọ́ tọ́lọ̀ ń dá bàbá ńlá wa Nábì Ádámà alayhi salatu wassalam. Olúwa láàdá Ádámà wá fi sínú ọgbà oko, ọgbà àdẹ̀ra tó kún fún gi, tó kún fèso oríṣiríṣi. Àwa sọ fún pé ìwọ àtìyàwó rẹ̀ Hawa, kúlá haythu shi'tuma ragadan haythu shi'tuma haythu shi'tuma, ibi ọba wù yín ni ẹ̀dà sí. Bẹ́ẹ̀fẹ́ jẹ lọ́tún ẹjẹ, bẹ́ẹ̀fẹ́ jẹ lósì ẹjẹ, ẹjẹ lókè ẹjẹ ńlẹ̀ ẹjẹ wájú ẹjẹ lẹ́yìn. Àmọ́ o wala taqraba hadhihi shajara. Inú ọgbà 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 ńláńlá, ẹ̀rí igi kan yẹ fílẹ̀ fẹ́ ní Ọlọ́run, igi ẹyọ kan. Sẹ́rí tó ńlá ká ìkọ́dà yọ sọ pé igi ẹyọ kan kò ní dá fún igi ọ̀hún. Kí ní fi ṣe? Bí làákà ọmọ èèyàn bá ń ṣiṣẹ́ nù o, tí ṣètọ́ ní ètọ̀ sí. Àmọ́jọ́ tí ṣètọ́ ní bá ti tọ́ bọ̀ làákà èèyàn, ẹwòrú tí ó wà ṣẹlẹ̀. Ṣètọ́ ni wá wá bá bàbá ńlá wa pé ẹmọ̀kú gbádùn ní àyìn. Yá wàlá àdúgbọ́ lọ́dọ̀ Ọlọ́run, à ń gbádùn orí, à ń jẹ ilé, à ń jẹ ilé, Ọlọ́run ní gbogbo ẹ̀. Sórí gẹyọ kan tọ́lọ̀ ní ọmọ jẹun, òun ló dùn jù. Ẹ̀yìn tí ń fi rí ẹnì kọ̀ọ̀kan wá mú náà nù, sẹ́rí bí tọ́lọ̀ ní àmọ́déhun, òun ní ó look very very attractive. Bẹ́ẹ̀ àdánwò ní bẹ̀m̀bẹ̀. In tó so ìmí rẹ̀ di èrò lẹ̀tà ń ṣe wàhálà nù àlìjánà làbá máa gbé. Ṣètọ́ nínú orí ẹ̀ ò tí dámà àbí bí ẹ̀yà rẹ̀ èkó àbí sórí igi ẹyọ kan. Ilé iná dọ̀ àkọ́ tí ìgbánù kankan. Mo jẹ ilé iná tẹ̀gbẹ́ bí iná ó dùn àà. Àní ọgbọ́n tí ń wí fún ọ. Sórí igi ẹyọ kan ìjọ tó bá jẹ́ ọmọ pàdùn bẹ̀. Ìjọ Ádámà ti fẹnu légi náà làdánwò ti dé. Ahlan wa sahlan. Alájí Lukman ọ̀gbà àrí ọlátàárọ̀, àmọ̀ pé wà láà bíbí yóò ti dúró lọ bákí. Barakallahu fikum. Ìjọ tá Nábì Ádámà ti fẹnu kan gí kan yìí, òun làdánwò ti dé bọ́mà Nábì Ádámà. Òun ni mo fi ní ẹ̀dákun kọ́dà bẹ́yàn ọ̀lọ́lé kéwú, ọmọ bèèrè láwọn bèèrè yìí o, ǹjẹ́ ń tọ́lọ̀ ní mú wá pọ̀ wàláhì kọ̀pọ̀. Gbogbo ọ̀nà tó lè gbà sẹ́sẹ̀ ó rí pé kọ̀pọ̀. Gbogbo mẹ́sẹ̀ mẹ́sẹ̀ Ọlọ́run ó kéré sí máa ṣe máa ṣe in every respect, in every respect. Ṣètọ́ ni ọ̀tá wà yẹn, òní ọwà jẹ́kẹ́nu kínkíní mọ́débẹ̀ mẹ́sẹ̀ Ọlọ́run. Òní ọwà nira fún wa láti jìnà sí pé àà ilẹ̀ wa mẹ́sẹ̀ léyìí, èwo ló lè mẹ́sẹ̀. Ẹni ọdọ́ wá tó ipò ní purpose tó torí ọ̀dọ́, ó sì wá gbà wá láyè ká máa ṣe nǹkan míì, ká wá ṣe nǹkan míì yìí ká fi pa tóhun ní ká wá ṣe láyé. À bọ́lọ̀ bá máa bínú, ó tó kó bínú, ọlọ́mọ bínú sí wa o, ọlọ́mọ bínú sí wa o, ọlọ́mọ bínú sí wa o. Ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní kí ló jẹ́ orí ẹbẹ́, ma uridu minhum min rizqin. Kí ni wọ́n fún mi Ọlọ́run, kí la ní ta fún? Wa ma uridu an yut'imun. Àwọn àfọ́ onítẹ̀fsíru, Ọlọ́run kó mọ́sà san wọ́n lẹ́san dáadáa. Nígbà tí a kọ́kọ́ ń ké áyà yìí lè kéwú, àwọ̀ ọmọ yàtọ̀ rẹ̀. Honorable Justice ẹ̀ tètè sọ àṣírí rẹ̀ fún wa. Àṣírí ìwé nǹkan ká ń wí o. Ìyẹn ni pé kéèyàn gbọ́jẹ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yé. Olúwa ní rízíkù, ẹ̀ǹpá rízìkí, Tájẹ̀ náà ni. Ó tún wá wí immediately after that sentence, wà má uridu an yut'im, ìsìn fẹ́ wọ́n fún mi lóúnjẹ. Ẹ wá wò pé kí ni difference between ma uridu minhum min rizqin wà ma uridu an yut'imun. Jalla jalaluhu jalla. Àsìntọ́lọ̀ ń wí fún wa ni pé bẹ́yẹn bá ní nǹkan tó ní ẹrú báwa tí ń jẹ́rú Ọlọ́run yìí, tó kí bí ọ bá wù èèyàn lèyàn lu ẹrú sí, wọ́n lọ́nà méjì náà là lu ẹrú sí. Inú ká sọ ẹrú di in tí ó máa generate income fún wa tá máa jẹ, lọ ṣiṣẹ́ báyìí wá, lọ ṣe nǹkan báyìí wá, ma uridu minhum min rizqin. Ọlọ́run ní nídìí rẹ̀ tábà kí mọ́ dá yín sáyé pẹ́ tí wá pọ̀ tó owó tẹ́ bá gbà ní ẹbá ti lọ ṣiṣẹ́ níbi wá yó. Ọlọ́run ní ma uridu minhum min rizqin
wa ma uridu an yut'imun.
Ẹlòmí wá ń bẹnú àwọn ẹrú rẹ̀ tó ní iná yọ́ wá rìsáàfù àwọn kẹyẹ má lọ bì kankan, àmọ́ bẹ́ bá gbóúnjẹ dé ẹ̀yìn lẹ́ pèpì rẹ̀, ẹ wá gbé fún mi nígbè tọ́ lábáyìí. Ọlọ́run lémi ò nídìí èyí náà, èmi ò nídìí kẹ lọ wá wá, bó bá sì délé nídìí kẹ prepare rẹ̀, present ẹ̀ fún mi. Ẹnu tí mo nídìí náà ni wà máa khalaqtul jinna, kọ́dà nídìí ẹ̀, àmọ́ mo ó wù mí bẹ́ẹ̀
kí n rí pé ní tí mo dáǹsì mí.
Èsì pọ́lọ̀ nídìí bádà wa. Òun lolúwa fi sọ́nà hadithi kú sí pé law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum, àtàkọ́kọ́ àti bẹ̀rẹ̀ yín àti parí yín àtẹ̀yìn àtàlìjẹ̀nú, bí gbogbo yín bá lẹ̀ sí Ọlọ́run ọba mọ́ wà láì kò dín kankan gùn lọ́lọ́lọ́. Àsífúrí ara wa ní bọ́lọ̀mbá ní àsìn òun. Bórí ara wa ní ẹni ọlọ́mbá ní ọgbọ́ ìta ń wí pé 2 out of 24 hours, 30 out of 366, one quarter of one tenth, ọ̀rọ̀ zakanu, one quarter of one tenth. Ah, tọ́lọ̀mbá lẹ́yìn ọgbọ́, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ máa lọgùn bá dà fún yàn, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ máa ké fún mùsùlùmí pé Alájì ẹbí mùsùlùmí ní ẹ kírun, Alájì ẹbí mùsùlùmí ní ẹgbààwẹ̀, Alájì ẹbẹ́ ni ọgbọ́lọ́ngbọ́ ní èsì tá tó bá yín di àwò. Wọn ò ní ṣẹ̀ṣẹ̀ máa kìlọ̀ fún mùsùlùmí. Wọ́n bá gbọ́ tí ó sì gbà kí ṣe ìtọ́ ni ó yé sí làákàyè. Ẹ̀dàkùn, bí a bá bí wá lónìí ibi abọ́rọ̀ dé yìí pé kí ni purpose of our existence, sáà ti mọ̀ àbá àti mọ̀? Alhamdulillah, ọ̀nẹ́rìbù dámi lóhun yà yìí,
wọ́n láti mọ̀.
Ìtọ́lọ̀ ní káwọ̀ wá sí láyé nù. Bọ́ bá ṣe pé ìtọ́lọ̀ ní wá sí láyé ní ìbéèrè, position wo ló yẹ kó wà nínú priority wa? Tàbá ní ká ní list of priorities, ṣe mọ̀ pé èèyàn máa ní ìtàwọn olóyìnbó ń pè ní conflicting or competing interest? A ní àsìkò tó mọ níwọ̀n, a sì ní tọ́pọ̀ tí a fẹ́ ṣe. Bó láwàá tó, èwo ló yá fi bẹ̀rẹ̀? Tọrọ ma nẹ́bí Adama ń ṣe mistake tó pọ̀ mẹ́ náà. Bàbá tí ẹ̀ ṣe tọ́lọ́wọ̀n ọ̀hún náà, èyí ọba ṣẹ́kù. Nígbà bá gbọ́ ti wá tán, òun lẹ́fì rẹ́ lòmí ọ̀rọ̀ kọ̀rọ̀ ńgbọ̀ bá ti ẹ̀ kí láyé ọlọ́jà ọlọ́okọ́ ọlọ́dọ̀ ọwá dé lálẹ́ ọwá lákìpọ̀ ní ẹ̀mí ọ̀fẹ́ wí ní tọ́rọ̀rọ̀ bú ní àkípọ̀
ní ẹ ti mọ̀ àbí?
Ṣe rí pé ọlọ́mọ bínú sí wa ni? Ìyẹn ni pé a tún
ṣe mistake débi pé ẹnu díẹ̀ yìí náà
a tún wá fi sí the least of our priorities. Bàbá tí ẹ̀ ṣe náà, nígbà bá básìkò bá kù kọ́lẹ̀ lómí ò ní mi ní time ní mo fẹ́ kírun yẹn, ẹ má bínú, méjì mo wà látàárọ̀, kódà àwọn tó pè mí Port Harcourt nísìn tí wọ́n pẹ̀ lómí ìbọ̀ bá sí mọ́
Port Harcourt tí wọ́n ṣe kíni tí wọ́n pẹ̀ lómí ìjọ wọ́n bá ti dè pẹ̀bùwọ́
pé ẹ̀rákùnta ló tún kù, àwọn ń báyé tí wọ́n lọ.
Àbẹ́tẹ̀jẹ lásán.
Àánú àtúnmí gbọ́dọ̀ mọ́ wà mítìn yẹn, wọ́n bá rí mi kò lè àà. Wọ́n ti ń ṣe mítìn wọ́n tó bí ọ. Wọ́n sì ṣe mítìn ní bọ́ọ̀ bá ṣe kíní, bọ́ọ̀ bá sí láyé mọ́, ẹnu tí wọ́n ní náà nígbà tó wà láyé ohun tó jẹ lọ́hun nù, tó jẹ lálìkìyámọ́ nù. And I used to tell people,
Tó bá ipá ń ronú sọ́rọ̀ Ọlọ́run ọba ni a níbi ọ̀pọ̀lọpọ̀ wá sí àwa gan lè máa ṣe wá sí fúnra wa. Bá bá ń sọ̀rọ̀ pé tẹ́yàn ọlọ́ jẹ lọ́hun wo lálìkìyàmà. Ẹ wo comparison tọ́lọ́ ń draw láàárín ayé àtọ̀run in a way. Wa inna yawman inda rabbika ka alfi sanatin mimma ta'uddun. Wa inna yawman inda rabbika, a day lọ́hun ni, ka alfi sanatin is an equivalent of 1,000 years. Allahu Akbar. Ìyẹn ni pé bọ́lọ̀mbálẹ̀ mi ẹnìkan ogun tó gbé 1,000 years láyé, ọdọmọ ọdún mélòó lálìkìyàmẹ́? Ọdọmọ ẹjọ́ kan ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Bọ́bá wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bákan méjì náà ni. Bọ́bá ipé nù gbádùn ní ọ̀ṣẹ̀dọmọ ọdún kan nù gbádùn. Bọ́bá ipé nù yà ní gọ́, ọ̀ṣẹ̀dọmọ ọdún kan náà ni. Ìrẹ́jẹ òsí lálìkìyàmẹ́. Kíyàn wá torí tí gbogbo èèyàn dàgbà ńgbà tí ó bá fi pé 100 years láyé wọ́n mọ̀ pé wò ní bí i bàbá dàgbà àsíkè ìpọmọ ọjọ́ kan. Ọwá torí yíò owó sí alìkìyàmà nítorí ibi tí n tó lò tí ìpéjọ kan in comparison with n tó lò lálìkìyàmà. Gbogbo àwọn kan wọ̀nyí ẹjákun ẹjá máa ronú sí. Ọmọ ànábì Adama ìtọ́lọ̀ ní amúwá kéré, ayé tọ́lọ̀ ń gbà wá pé a máa ṣe ọ̀pọ̀. Ẹmọ́ wá jẹ́ ṣe tọ́nù ọ̀tàn wá débi pẹ́nu díẹ̀ tóhun ní amúwá yìí, yóò tún mọ́ wá sọ fún wa pé ilé iná pọ̀. Àbí ńgbà tá bá ti ẹ̀wà tó ńgbà bá gbádùn ti wá tẹ́ bọ́ bá kú látò rántí pé ẹjá ṣe tọ́lọ̀ náà. Bàbá wọ́n sọ̀rọ̀ ìtọ́lọ̀ ní a wá sí láyé yìí tá ti mọ̀ yìí pé ká wá sìn òun ni. Ọwá ya béèrè lọ́wọ́ ara wa náà pé àwọn ọ̀nà tọ́lọ̀ ń gbàgbé ẹ̀sìn yìí kalẹ̀, Ọlọ́run náà tó, kò pé mi ní ma tó, kò pé ọlọ́ ma tó. Mistake ẹlẹ́ẹ̀kẹta ẹjá máa dé. Àkọ́kọ́ mistake wa ni pé àmọ́ purpose of our existence. Mistake ẹlẹ́ẹ̀kejì ni pé à ń gbàṣẹ ìtọ́nì láyè kọ́tàn wá pé in tí purpose yìí ń take nínú time, nínú resources, nínú owó wa, ọ̀pọ̀ bẹ́ẹ̀ kò sì pọ̀, òun ló kéré jù. Mistake ẹlẹ́ẹ̀kẹta, bàbá tí ẹ̀ wá fẹ́ tó, bàbá láà ní list of priorities, títa lọ́yẹ̀ ọbọ̀ wájú, títa là ń fi síwájú. Èyí ṣe tó ipé ǹtọ́ bá kú ní nǹkan tọ́lọ́run. Allahu Akbar. Honorable Justice, mo tún rántí àyà kan nípa. Ọlọ́run pè láákàyọ ọmọ Ànábì Adama púpọ̀. Ẹ dákun ẹ máa kí Al-Qur'an al-Karim. Bọ́ bá kéwú lọ ra translation èdè tó gbọ́yé. Al-Qur'an ẹsẹ bá wa ti sọ́ di ni ó ẹwé ẹdí, ẹbùn lójú ẹbùn nímú, wàláhì tọ́lọ̀ torí ẹ̀sọ́ Al-Qur'an kalẹ̀ kọ́ ni. Olúwa sọ Al-Qur'an al-Karim kalẹ̀ kọ́ máa bá wa sọ̀rọ̀, kọ́ máa sílà káìwá. Áyà tí mo rántí Honorable Justice, Olúwa láwọn kan ti lọ táwọn gbà kí ṣe tọ́ ní ọ̀tàn àwọn níjọ́ wọn àná. Bí wọ́n bá dákó, Ọlọ́run náà ló ní wọn ó fi nǹkan bọ́lẹ̀, ó sì yọ. Nígbà irúgbìn wọn bá wá dé, wọ́n wá yọ tàwọn kan pé àwọn bàbá kan, àwọn irúnmọlẹ̀ kan àbí kan, àà tí wọ́n ní, tí wọ́n ní. Ṣètọ́ ni ọ̀wá gbà wọ́n lágbègbè Ọlọ́run náà mọ̀ ní. Wọ́n wà ní ọ̀dà tọ́lọ́run náà ní. Ṣẹ́rí bí tí wọ́n bá wá tó sí ìtàn tó ṣẹlẹ̀ tálùkùránì sọ fún wa ní o. Òun lẹ Ọlọ́run sọ ń bí tó di pé fama kana lillahi fala yasilu ila shurakaihim. Àwọn tí wọ́n fi ń kẹgbẹ́ Ọlọ́run wọ̀nyí tí wọ́n láwọn yọ èso kankalẹ̀ fún, wọ́n wá tó gbogbo ẹ̀ kalẹ̀. Wọ́n ní ti tòsà ní, títí Ọlọ́run ní. Sẹ́mọ̀ pé ń tá bá tò bí ọsàn bí nǹkan tó lè máa yí bátẹ́gùn bá fẹ́. Ìmọ̀ wá ṣẹlẹ̀ pé ibi a bá ti tajú kan wọ́n rí pé èyí táwọn tò fún òsà ó ti yí lọ bí ibi tọ́lọ́, wọ́n wá sáré lọ mú. Wọ́n sáré lọ mú gbà tòsà ní. Bí atẹ́gùn bá wá gbé èyí tí wọ́n tò kalẹ̀ fún Ọlọ́run tó bá yí lọ bí kíni, wọ́n fi lẹ̀. Olúwa ní ẹmọ wà kò sí ọmọ ànẹ́bí Àdámà. Ma kana lillahi fala yasilu, wa ma kana li shuraka fa huwa yasilu ila Allah. Tòsà ní ó yí lọ ọ̀dọ̀ Ọlọ́run ní ò ṣe gbà padà. Báwa náà ti ń gbé gbèsè ayé wa nù o. Kò sẹ́ni ó jẹ́ fi nǹkan kan ráre nínú gbèsè ayé rẹ̀ nù wa.
Jẹ́bẹ́ aná wá fún interview láago 9, aago mélòó ló débẹ̀ bàbá? Aago mélòó ló débẹ̀ ìyá? Aago mélòó ló débẹ̀ ẹ̀gbọ́n àbúrò? Bẹ́bá wá ní aago 1 ní ọ̀run, aago mélòó ló ń débẹ̀? Gbogbo àwọn nǹkan wọ̀nyí sí làákà ìwà ni ìtọ́lọ ń béèrè lọ́wọ́ èmì rí ọ̀pọ̀. Ẹnu díẹ̀ tó béèrè iná ẹmẹ́jà wá sọ di pé ńgbà tí nǹkan bá ṣẹ́kù, básìkò bá kù, bówó bá kù,
bí nǹkan bá kù látò wá máa rántí tọ́lọ́run.
Torí náà ká padà sórí ibi adé kí n tó yà lọ bí áyà yìí. Mo ló ní bọ́lọ̀ náà ti wá tó
ẹ̀sìn tó torí ẹ̀ ní á wá sìn
bẹ́yàn ọ̀tí ẹ̀ kéwú lọ títí, yóò kéwú pé wọ́n ní òpó Ìsìláàmù márùn-ún, kọ̀wáìdùn ìsìláàmì khamsa. Kódà ní primary school,
mọ̀rọ̀kẹ́ máa ń bẹnu syllabus
bí religious studies wọ́n pè bí Islamic studies ni pé ahlan wa sahlan. Akí àwọn bàbá wa, the chief imam fún gbogbo ilẹ̀ Ìkòròdú.
نرحب بسماحة الوالد الإمام العام لمدينة إكوردو وخطيب جامعها صاحب الفضيلة سيف الدين أيلا Olówó Ríbí, حفظه الله تعالى ورعاه، سائلين مولى الأعلى أن يحفظه ذخرا للإسلام والمسلمين. Akí àwọn bàbá wa tí wọ́n jẹ́ chief imam gbogbo Ìkòròdú pátápátá látòkèdélẹ̀ náà ni bàbá wa àgbà Fadila Sheikh tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Saifuddin Àyìnlá Olówó Ríbí. Abẹ́rẹ́wọ̀n ọba lẹ́kíọ́lá kó má sáà bá wa lọ́rẹ̀ mi bàbá lórí dáadáa. Abẹ́lọ́wọ̀n ọba lẹ́kíọ́lá, ọba tí ó ní kí wọ́n pọ́n ìjókòó yìí lé pẹ̀lú wíwá wọn, kọ́lọ̀wọ̀n ọba lẹ́kíọ́lá má sáà bá ní pọ́n wọn lé. Ahlan wa sahlan wa marhaban bikum.
Èmi náà wí bí Al-Imam Sheikh Najibu ti wí, bàbá ẹ máa wọlẹ̀, ẹ máa rọra, ahlan wa sahlan wa marhaban bikum. Mo ti gúrò yín dáadáa púpọ̀. Bẹ́ẹ̀ ti dúó ti ṣẹ́ tọ́lọ́run, Ọlọ́run ò ní sáláì máa dúó tẹ̀yìn náà títí. Mo gúrò yín dáadáa púpọ̀. Ọlọ́run tí ó ní kírù yín ọ wà, tẹ́ lè máa ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tẹ́ máa dúó ti òdodo, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Ẹ̀rí ọ̀rọ̀ tí a ń sọ lọ́wọ́, ẹnu àwọn bàbá ìmáàmù náà là ń gbà sọ. Níbi agbọ́rọ̀ dé ni pé bá bá ti wá mọ̀ pé ìtọ́lọ̀ ní a wá ṣe láyé ni ìbádà. Mo ní ká wá gbéra wa pé sẹ́mọ̀ pé ìran ìbádà ó póríṣiríṣi. Òun ló jẹ́ mẹ́rin wá fún lápèjúwe wá fún yín pé àwa náà sáà máa gbọ́ pé òpó ẹ̀sìn Ìsìláàmù márùn ni. Gbogbo márààrún yìí kí ní ń gbéró, ń gbé bàádà dúó, ìtọ́lọ̀ fi wá ṣe láyé nù, ìtúnmẹ̀ ẹnu. Ọ̀nà mistake ẹlẹ́ẹ̀kẹrin ni pé káwọ̀ ọmọ wà béèrè pé bó lọ́lọ́n ti tó, níbo ló fẹ́ á ti bẹ̀rẹ̀, níbo ló fẹ́ á fi sí kejì, níbo lòun tò sí ìkẹta. Kó ipá wà làwọ́ wà bẹ̀rẹ̀ ní ó ti wùwá, ẹlòmíì nọmbà 5 ní fi bẹ̀rẹ̀ Ìsìláàmù tí ẹ̀. Bọ́lọ̀ bá ní ọrẹ́ ti nọmbà 2, ọtí ẹ̀lẹ́ mẹ́rẹ̀ ti nọmbà 1 tí lọ bọ́lọ́hun. Ẹ dákun, jẹ́ bẹ́ẹ̀ èèyàn lọ bọ́lọ́hun tí ó bá ń rọrùn bí? Kò rí bẹ́ẹ̀. An Ibn Abbas radiyallahu anhuma, Abdullah ibn Abbas radiyallahu anhuma, ọ̀kan náà àwọn àgbà sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun ló fi àdíìsì olówó iyebíye yìí ta wá lọ́rẹ. Ibn Abbas ní n tó sojú mi, ìtàn tó sojú mi ni. Ba'atha Rasulullahi sallallahu alaihi wasallam Mu'adh ibn Jabal ila al-Yaman. Ànábì rán ọ̀kan nú àwọn sọ̀hábé rẹ̀ tá ń pè ní Mu'adh ọmọ Jabal. Ànábì rán sẹ́njọ́ kan pé ń tà ń wí fáwọn èèyàn gbòrò Madina yìí pé ń tọ́lọ̀ ní ẹ wá ṣe láyé ní. Ìwọ náà lọ wí fáwọn ará ilẹ̀ Yaman. Gbogbo tí ń jẹ́sìn, purpose of existence yìí, Ànábì rẹ̀ nìkan pé lọ wí fáwọn aráàlú mi kí wọ́n gbọ́ bí mi ti ń wí ní ilẹ̀ Mákà Mádínà. Ànábì wá fún ní instruction ìyà lọ́nà sallallahu alaihi wasallam. Ẹni Ọlọ́run rán bó ti tónú o. Ànábì ní wọ Mu'adh, bọ́ bá débẹ̀ o, falyakun awwala ma tad'uhum ilayhi. Bọ́ bá débẹ̀, àkọ́kọ́ ń tọ́kọ́ pè wọ́n sí an yuwahhidullah. Wa fi riwaya shahadatu alla ilaha illallah. Ẹ̀dàkùn ẹgbọ́bà Ànábì ti wí sallallahu alaihi wasallam. Ànábì ní bọ́ bá débẹ̀ rẹ̀ Mu'adh, àkọ́kọ́ ń tọ́kọ́ pè wọ́n pé ìntọ́lọ̀ ní ẹsẹ́ ní òun ni kí wọ́n mọ Ọlọ́run lọ́kan, kí wọ́n sì sin Ọlọ́run nìkan. Ìyẹn ni pé kí wọ́n mọ̀ pọ́lọ́run nìkan ni Ọlọ́run. Èyí tá ń pè ní at-tawhid. Ibi ẹ̀sìn ti bẹ̀rẹ̀ nú o. Ibi ẹ̀sìn ti bẹ̀rẹ̀ nú o. Ibi ẹ̀sìn ti bẹ̀rẹ̀ nú, mo tún wí lẹ́ẹ̀kẹta. Torí ẹni Ọlọ́run fẹ̀sìn rán lọ́rán èèyàn bẹ́ẹ̀. Kódẹ̀ wò, Ànábì òjò orújú sallallahu alaihi wasallam. Ànábì ní fa inhum ata'uka lidhalik. Sóríjọ́ tó bá sọ̀rọ̀ tàwhídù fún wọn, ìmọ́lọ́nlọ́kan, ìpa ẹbọ àtòsàtì, ìjọ wọn bá tó gbọ́, fa'alimhum anna Allaha farada alayhim khamsa salawatin fil yawmi wal layla. Ìjọ òun ni ó tó sọ fún wọn pé ẹ wá kírun. Ta ló wí bẹ́ẹ̀? Annabi sallallahu alaihi wasallam. Ìrọ̀pẹ́ tẹ́ ń fọ́lò mi. Ànábì ní ìjọ tí wọ́n bá tó gbọ́, tí wọ́n tó gbà pé a gbọ́dọ̀ gbẹ́ mẹ́lòmí ìpóhùn tó lágbàá lẹ́yìn Ọlọ́run mọ́. La ilaha illallah. Ànábì ní until and unless, ìtumọ̀ rẹ̀ nù, until and unless. Peter òìdí yẹn bá dúó ní ẹ tó kí ó kírun. Kí ni ìtumọ̀ yíò ní pé torí bọ́ bá kírun without tawhid, Ọlọ́run ní gbà. Kò sí implication ní ìyàtọ̀ fún yíò. Níta Ànábì fi ń tó pé in hum àtọ́rúkà, ìjọ wọn bá tó gbọ́ ni ó tó sọ fún wọn pé Ọlọ́run ní ẹ kírun. Ànábì níjọ wọn bá wá kírun náà tán sallallahu alaihi wasallam ni ó tó sọ fún wọn pé Ọlọ́run ní ẹ yọ zàká. Ibi wá sí dàrúdé lónìí bàbá, ibi ọ̀rọ̀ owó lẹ́lòmí ti bẹ̀rẹ̀ wá sí rẹ̀. Ẹ̀sàmówó wá, ẹ yọ zàká yín sínétọ̀, ẹ yọ zàká yín alájì, afẹ́ pa ọ̀dá mọ́sálásí tì. Gbogbo ẹn tí ó bá ní tàwhídì tí ń ṣe lé ikò wúlò fún. Ẹjá bá wọn sòdodo bẹ́ẹ̀ bá bá fẹ́ràn wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ olówó míì ti tan rẹ̀ débẹ̀ lónìí, kọ́dà ń kọ́ mọ́sálásí kò ní yabẹ̀. Ń kọ́ mọ́sálásí tẹ́ ẹ̀sì ní ṣe kíní ẹ̀ ní rí mbẹ́, wallahi ó benefit from that. Ànábì ní kó tó kàn yíò sẹ́ ní tí wọ́n ń ṣe ń bẹ̀ wọ́n náà mọ́ ìwọ̀n náà ṣe ní tí ń jẹ́ Ìsìláàmù nú. Ìsìláàmù tí wèé ṣe pé ní èmi lè fowó ṣe, wọ́n ti jẹ́ lómí ó bìlíìfù páwà lè fi owó sẹ́sìn. Wàláhì kò rí bẹ́ẹ̀, ẹ̀tàn jẹ́ ní o. Bá Nẹ́bí sallallahu alaihi wasallam bá wá tó báyìí, ẹ̀dàkùn já àwa lágbára ká yípo. Èyí tó pé nọmbà 3 ká sọ di 1. Níjọ́ Ànábì ó tún pé Abdullahi bin Umar radiyallahu anhuma, Ànábì ní buniyal islamu ala khamsin. Ẹ̀rí ìsìláàmù yìí bí ilé ni, ìtọ́lọ̀ ń fi sòpó rẹ̀ nǹkan márùn ni. Kí làkọ́kọ́ òpótà Ànábì dákọ̀? Shahadati alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ dákun ẹ̀yin ọmọ ìyá mi, ayé òdodo láwà. Ó wù wá kárí yàn kó máa kírun, ó wù wá kárí yàn kó yọ zàká, ó wù wá kárí yàn kó gbáwẹ̀. Àmọ́ ẹ dákun, bá bá fẹ́ràn wọn dénúdénú, ẹ jẹ́ wọn mọ̀ pé bá Nẹ́bì ti wí yìí, bí tàwhídù wọn ò bá dúó, Ọlọ́run ní tí ó fi rún wọn ṣe o. Olúwa ní tí ó fi zàká wọn ta o. Olúwa ní tí ó fi ààwẹ̀ wọn ṣe o. Awwala ma tad'uhum ilayhi. Ànábì lákọ̀ọ́kọ́ tó kọ́ pè wọ́n sí shahadatu alla ahlan wa sahlan. Ẹ máa wọlẹ̀, ẹ máa wọlẹ̀. Ẹ̀kẹ́ àwọn bàbá ìmọ̀ ẹ̀lẹ́. Shahadatu alla ilaha illallah Wa anna Muhammadan sallallahu alaihi wasallam Rasulullah. Ẹ jẹ́ ń sọ̀tàn kékeré kan láàrin yìí. Ó ṣẹlẹ̀ nínú àwọn ìlú wa kan lẹ̀ Yorùbá yìí náà ni. Èmi àtàwọn kan a ní prógrámù wáàsí ní mọ́ṣálásí kan, pé wáàsí yẹn ṣe tí ó mọ̀ gùn láàrin pẹ́ kí magribi tán àti ìṣáì, a ma wá bá yín sọ ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá, ìjọta wà kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ mórí mọ̀. Nígbàtà débẹ̀, gẹ́gẹ́ bí kéwútẹ́ kọ́ wa bàbá, àdífù Mu'adhi, kó lè mí kí mo ṣe wá sí ìjọ náà, ọmọ ìyá wa tó ṣe wá sí àdífù Mu'adhi náà lọ tẹ̀lé. Bí i àti bẹ̀rẹ̀ ẹ̀sìn, òun ni bí Ọlọ́run ti bẹ̀rẹ̀ rẹ̀, òun ni tawhid. Ọ sọ̀rọ̀ ìtọ́lọ̀ ní orí gbé kalẹ̀, ọ sọ dáadáa fún wọn. Ẹ dákun, àbíyàn bá jẹ́ mùsùlùmí àbíkọ́ jẹ yányán, ọwọ́ kan mùsùlùmí, ọwọ́ kan bì kan, àtún ń bu epo sí kan, àtún kúnlẹ̀ fún kan, ọba Ìsìláàmù jẹ́, àfi kẹsẹ̀ yìí ó dúó lórí pọ́lọ̀ nìkan lọ́lọ́run, ọba wọn sọ̀rọ̀ tawhid. Nígbàtí a parí tọparí wáàsí, ìmáàmù fẹ́ dúpẹ́, ìmáàmù fẹ́ dúpẹ́ fún ẹni ó ṣe wáàsí. Ẹpé kí ni ìmáàmù wíjọ náà? Innocently, ìmáàmù yóò gbèrò ogú, ajé kí bó ti yíò náà má ló wí. Pé á àfá, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn náà dúpẹ́ fún yín púpọ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ ti bá wa sọ̀rọ̀ yìí, Ọlọ́run ó san yín lẹ́san dáadáa. Àmọ́ ẹ̀rí, ẹ dákun bẹ́ bá tún wá ń gbà mí. Tẹ́rí gbogbo ilé ìtẹ́ ń sọ ohun kèèkán. Ẹlòmí ọmọ àlúwà láṣẹ mọ́sálásí wa yìí. Ẹlòmí ọmọ kí ní ṣe? Ọmọ àlúwà láṣẹ mọ́sálásí wa yìí. Ẹlòmí bọ́ bá kí wọn náà lọ́dẹ̀rẹ̀dẹ́ ní kí. Ẹ dákun ẹ kọ́ wa bá ti sàlùwàlá. Ẹ dákun ẹ kọ́ wa bí ẹ̀rí gbogbo ìtẹ́ ń wíhun kèèkán. Tẹ́rí pé ọlọ́mọjà sọ orí di ìdí. Èyí tọ́lọ̀ lọ́kọ́ kàn, ìmáàmù ní kèèṣe kí ni? Kèèkán. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbàtí wọlé bá jáde lẹ́nu ìmáàmù, ẹni tí ọ̀máàmù ńkọ́? Pọ́pọ̀lọpọ̀ wá ti ń tó Ìsìláàmù wa lónìí nù. Ẹbọ́rọ̀ ọ̀run là ń wí yìí, ájì lẹ́lòmí fi bẹ̀rẹ̀ Ìsìláàmù tí ẹ kò sí nǹkankan, kọ́lá kò kírun, kò gbààwẹ̀, owó ájì ní wá. Kọ́ wọn sá lọ Mákà, kọ́ wọn sá lọ Mákà, kí lọ lọ sí ń bẹ́ẹ̀? Bẹ́yàn ọba ní tàwhídù àti hajji àtàwẹ̀ àti irun àti zàká kò wọlé lọ́dọ̀ Ọlọ́run. Kódẹ̀ tún wò ó bá bá wo nótàn. Ìgbà tọ́lọ́wọ́ ma fi ẹ̀sìn ìran Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run òjò kọ̀ọ̀kan dàrú. Ẹ̀rí pé gbogbo tí mú wá ìwọ̀n takora wọn. Àti ṣàhádàtù alla ilaha illallah ti Ibn Umar lẹ́yìn ẹ̀là Nábì tó dákọ̀ wà iqami as-salah. Níbi àdíthù Mu'adh náà bẹ́ẹ̀ náà ni. Ẹwà jẹ́ agbìra wa ń jọ́ tọ́lọ́wọ́ ọ̀ràn Ànábì Muhammad sallallahu alaihi wasallam iṣẹ́. Ọdún tà Nábì fi jíṣẹ́ Ìsìláàmù ọdún mélòó ni? 20 ọdún lé mélòó? Ó lé mẹ́ta, ẹ ṣeun. Ìmáàmù, bàbá ìmáàmù, ẹ máa ń gbìyànjú ń kòrò bí àwọn èèyàn ti dàfà. Torí ibi èyàn ó ti béèrè àwọn béèrè ìdáwọn èèyàn ní wí nǹkan méjì mẹ́ta wọn. Ẹsẹ̀ kan náà gbogbo wọn lógún ọdún lé mẹ́ta ni. Ọlọ́run ó ṣàlékún dáadáa yín bàbá. Bó ti rí lẹ́wí 20 ọdún àti mẹ́ta l'Ànábì sallallahu alaihi wasallam ló fi pa àwọn èèyàn sójú ọ̀nà tọ́lọ́run. Ẹwà jẹ́ ń bí ọdọọdún kèló lọ́lọ́run tó ní wọ́n máa kírun wákàtí márààrún? Jẹ́ mọ́? Ọdọọdún kèló lọ́lọ́run tó ní wọ́n máa gbààwẹ̀? Ọdọọdún kèló lọ́lọ́run tó ní wọ́n máa yọ sàká? Ó sì dọdún kèló lọ́lọ́run tó ní wọ́n máa ṣe hajji? Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, ńgbọ́ ọdọọdún kọkànlá nìrún tó dé. Laylatul Isra'i wal Mi'raj. Àwọn alfáà kọ́lẹ̀ bẹ́ẹ̀ pé qabla al-hijrati bi sanatin wa nisfin. Qabla al-hijrati bi sanatin wa nisfin. Ìjírà Nẹ́bì kù ọdún kan àbọ̀. Ìyẹn ni pé ń fi hàn pé ní ọdún kọkànlá ń lọ èkejìlá. Tọrọdún 13 l'Ànẹ́bì lò kó tó ṣe ìjírà. Ìrun ọdún kèló lọ́lọ́run tó ní ká Nẹ́bì ó pé ẹ máa kí wákàtí márùn-ún? Ọdún kọkànlá. Ńgbà ọdọọdún kẹẹ̀ẹ́dógún, fi sanati thaniyati minal hijra.
Ńgbọ́ ọdọọdún kẹẹ̀ẹ́dógún nù 23, òun lòfin ẹ máa gbàwẹ́ tó dé. Ọdún iná lòfin ẹ máa yọ zàká tó dé. Láti ẹ̀wà sọ hajji. Ńjò lájì tó dé? 22nd year. Ọkọ̀ọdún kan tá nẹ́bí ó lò lórí ilẹ̀ lọ́dún kẹsàn nínú ọdún 10 tá nẹ́bí lò ní Madina, òun lọ́lọ́run tó gbé àṣẹ pé dandan ẹ lọ sí hajji. Ẹwà jẹ́ àgbìrawẹ̀ mi pẹ̀lú yín, kí là nẹ́bì ń ṣe ẹgbìran yín létí? Ọdún kè lónìí tó dé, ọdún kọkànlá, kí là nẹ́bì ń fọdún 10 àkọ́kọ́ sí? At-tawhid. From day one tí Islam ti dé, lọ́lọ́n ti lé ìwà nẹ́bì ọ̀gbọ́dọ̀ kóyán ọ̀rọ̀ tàwídù yìí kéré. Tàwídù sí dọ́gbọ́n sí. Ẹ̀ẹ́já máa sọ̀kan fún wọn náà kí wọ́n mọ́ wà túká ọ̀rọ̀ tàwídù kan. Sẹ́rí wọ́n mọ́ wà túká náà làwọn èèyàn fi ń padà ń túká. Torípé ń ta ní wọn ó gbà àwọn ọ̀mọ́. Ńgbà wá yọ sí wọn ní ògìgì gbà àmọ̀ pé ẹni ájú pàrípàálẹ̀ ní àbá tí wá. Bọ́ bá pé lọ́jọ́ àkọ́kọ́ lẹ ti fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ lànẹ́bí ní sọ fara Mẹ́kà kò fi kankan sọ. Ẹ̀ lè máa sin Ọlọ́run méjì. Ẹbẹ́ mọ̀pọ́lọ́run kan bẹ tó dá igi iná. Ẹbẹ́ mọ̀pọ́lọ́run kan bẹ tó dá oòrùn tẹ́lẹ̀ ń bọ̀. Ìhùn òyìn kan náà tó. Wàláhì Ànábì ò compromise lórí ọ̀rọ̀ tawhid sallallahu alaihi wasallam.